Ó lágbára o. Ṣé mọ̀ pé fídíò kan tí mo post pé tí Ayẹni Gìgá sọ wípé igbá kan àwo kan lórí ọ̀rọ̀ Rotimi Daniel, àbí? Now mo wá fẹ́ kẹ́ wá lọ gbọ́ Awíkonko Rotimi Daniel, ohun tí wọn náà wá sọ, èsì tí wọ́n fún Ayẹni Gìgá padà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn wò. In fact, ó ní agbára gidi gan ni. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí Mr. Rotimi Daniel bọ́n ṣe fún Ayẹni Gìgá ní èsì. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Àkọ́kọ́ fetí gbọ́ èsì tí Ayẹni Gíga ṣe.
Ẹ béèrè, ẹ pè wọlé. Èkejì, ìbéèrè kejì. Bíbélì wípé ẹ̀yin yóò gbé ohun tó ló lọ́wọ́, kì yóò pa yín lára rárá. Àwọn kan ní ṣé tí wọ́n bá gbé àwa ìran ọmọ Ọlọ́run lọ síbi tí ejò bá wà, ṣé a lè lọ síbẹ̀ kí python ká kí ọbọ̀ lẹ́nu? Wọ́n ní tí a bá gbé snapper fún wa tá a bá mú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní sáà lè mú snapper.
Babátúndé S. Ògúntọ́lá.
A fẹ́ kí ẹ bá sọ lórí eléyìí.
Akeem Hasan Moriyin Morayo.
Ẹ̀kẹta, Wọ́n ní Bíbélì tí à ń kà yìí, wọ́n ní láti ọdún tó pẹ́ ni wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dà kíkọ rẹ̀, ẹ̀dà kíkọ ẹ̀, pé kì í ṣe original là ń gbé lọ́wọ́ mọ́, pé èyí tó wà lọ́wọ́ wa kì í ṣe ìpè fake ni.
Comrade Fọlárin Adésídà. Mogul TJ Moriyin Morayo.
Pé àwọn kan ti túnṣe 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 túnṣe, túnkọ túnkọ túnkọ.
Daquin.
A fẹ́ kí ẹ̀yin èèyàn bá wa dá sí yẹn. Àwọn kan náà sọ nínú àwọn èèyàn wa pàápàá wípé àwọn kankan rú àwọn lójú nípa Bíbélì, nítorí tí eléyìí bá máa tú, á tú lọ́tọ̀, tí eléyìí bá máa tú, á tú lọ́tọ̀. Eléyìí ó ń confuse àwọn èèyàn. Ah, lórí ètò Rotimi Daniel ní alẹ́ àná, I was there. Mo kó àwọn nǹkan kan sílẹ̀ ńbẹ̀ bí ohun tí mo lè fi ohun tí mo ṣe ń ṣe yìí ni pé mo sọ fún wa pé ìpàdé yìí, tí a bá rí ẹni tó ń wá àwọn èèyàn lọ́rùn àpáàdì, tó ń kó àwọn ènìyàn lọ́nà òdì, ẹ wá wèrò àwọn èèyàn bíi 500, àwọn èèyàn bíi 500, tí àwa náà ò bá wá lè bá wa sí
Authentic. Ọlálytics. Sister Olúbùnmi. Comrade Comrade Olórí Oko. Thank you, sir. As a matter of fact, èrò tí ẹ̀ wá pọ̀ lánàá, àjù bíi 17,000 lọ́tọ̀ lórí ètò tó ipa máa ń rí thirty something thousand àti ní 31,700 rí. Àṣe gíga yìí wá rí 500 lánàá, ó ń complain nígbà tá a fi máa parí, 17,000 péré làwọn tó wò wá lánàá, 17,000 plus. Ẹ̀yin pásítọ̀ ọ̀lẹ̀ ọ̀lẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ̀jẹ̀ á mọ̀ gbọ́ lọ.
Ilé káwọn èèyàn púpọ̀ wọlé kí wọ́n gbọ́ àwọn àtúnṣe sí ìdíbàjẹ́ ohun tí àwọn èèyàn ń kó àwọn èèyàn. Mo lè sọ fún wa pé a ò nífẹ̀ẹ́ Kristi. Ṣé ẹ rí lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ búra ara wa aburú jáì. A rí àwọn tó ń sọ pé ẹ torí kí àbàbà yẹn nífẹ̀ẹ́ ní followers ni, ó fẹ́ trend ni, ó fẹ́ sí kí ni trend ní í ṣe pẹ̀lú ohun tá à ń ṣe yìí. Wọ́n fẹ́ lówó lórí TikTok ni. Látọjọ́ tí mo ti ń ṣe, mi ò tí ì 10,000 gbà ń bẹ̀. So kì í ṣe torí owó lèmi ṣe wá síbí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, a fẹ́ kẹ́ ẹ bá wa correct àwọn nǹkan kan tí àwọn Rótìmí Daniel tí wọ́n sọ pé ó ń ṣe àwọn. Ní ìjẹta àbí ìjẹrin ni ancestor ó ń béèrè àwọn ìbéèrè tó mú ọ kó ònú gbàgbọ́. Bishop Andrew ó lóun ti kó ònú, ó lóun ti ní church tẹ́lẹ̀, ó ní bishop lòun, ó ní òun ti da gbogbo ẹ̀ wó nígbà tó ń bẹ̀rẹ̀ sí ṣe research lórí bí òun ti rí pé Jésù, research ń fi hàn pé Jésù pé kò real, Bíbélì kò real, ìlú ẹ̀ òun lọ sí Israel, Israeli kò real, ẹni tó scam ni. Ìyẹn la kọ́kọ́ fẹ́ yẹ̀wò láàárọ̀ yìí. Àwa lọ sí research, a bá wọn fara lórí ètò ní àná. A wà lórí ètò àwọn Rótìmí Daniel láti kọ́ àwọn ẹ̀, láti lè mú àwọn nǹkan tá a lè fi kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ wá. Èkíní nínú ẹ̀, Wọ́n ní biblical God is a wicked God. Pastor Sikemi, ẹ ready láti kọ́kọ́ dáhùn. Prophet Ọlábọ̀dé, ẹ máa múra lẹ̀. Then Prophet Ọláyínká, ẹ máa múra lẹ̀ o. Àwọn ìbéèrè ilé o, ó lágbára o. Wọ́n ní biblical God is a scam because he's a wicked God. Why tí biblical God tó máa Bọ̀dé, ẹ máa múra lẹ̀. Then Prophet Ọláyínká, ẹ máa múra lẹ̀ o. Àwọn ìbéèrè ilé o, ó lágbára o. Wọ́n ní biblical God is a scam.
Ṣé ẹ rí i wípé ọ̀rọ̀ yìí ó lágbára gan? Ẹ rí i, ó wà humorous. Ayẹni Gíga, a dẹ̀ fẹ́ràn ẹ̀ o, a fẹ́ràn gbogbo ẹ̀yin pastor. In all fairness, Faja Nation doesn't hate anybody. Faja Nation or the people that are liberated are only sad seeing all the atrocities that are being committed and being covered up using this religion and using the name of Jesus to cover it up. La ṣe wá wò wípé àti atrocities tẹ́ bò mọ́lẹ̀ àti Jésù tẹ́ fi ń bò mọ́lẹ̀, ó yẹ ká tanná síbẹ̀, torí wípé tá a bá kàn ń dárò ẹ, don't forget the trend where we started. 2018, 2019, 2020, so many of them, because of the age-long lies pé ẹni tó bá dárúkọ, ẹni tó bá pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run rárá, pé wọ́n ti jẹ́ kọ́mọ Nàìjíríà believe pé Ọlọ́run Báìbù yẹn máa pa ẹni yẹn. Hello sir.
Hello, My brother, ṣé wà?
Hello sir. Ẹ wò ó, mo wà sir, orí live video náà la wà báyìí.
Hello?
Hello sir. Orí live video náà la wà báyìí.
Hello, Mr. Roti, ṣé program ti bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹni? Ó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni sir.
À jẹ́ kí n tètè join, mo fẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ok.
But later jẹ́ kí n join, mo jáde tẹ́lẹ̀ ni.
Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín dáadáa lórí live video lánàá, mi mọ̀ bóyá ẹ join wa lánàá.
Ok, ẹ jẹ́ kí n join.
All right sir.
Bye bye.
That's Uncle Ade. Now, trend yẹn ni wípé wọ́n ti fi irọ́ yẹn de àwọn ọmọ Nàìjíríà mọ́lẹ̀. Wọ́n fi de àwọn bàbá àtìyá wa mọ́lẹ̀. Wọ́n fi de ọ̀pọ̀ nínú àwọn tó jẹ́ grandparent wa gan. Anybody tán bá ti náà ta òróró sí lọ. And of course, these lies are being presented from the Bible. Ẹ rántí story tí wọ́n ní arákùnrin kan pa Saul, nígbà tó wá déwájú David pé ta ló pa, sọ pé wà lòun lòun pa, thinking that David will encourage him, will bless him, will ṣe kinní kan, pé David wá pa pé torí pé ẹni àmì òróró Ọlọ́run. How can a God choose the same people that are committing atrocities in his own name and will still be buying the people that are exposing the evil? Are we not supposed to question that God? Are we not supposed to question that ideology? Now, 2018, 2019, they were waiting that this boy must buy. A day will come. They must wake up to the news that Rotimi Daniels, so that Rotimi Daniels has always posting this, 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 that. He has gone to be with the Lord. So that àwọn pastor wọn á wá jáde, wọn á wá ní ẹ jẹ́ ká pray pé k'Ọlọ́run dáríjì. The same pastor tó máa sọ wípé after death it is judgment. Fún Peto one, thank you for sharing. Mo really dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Àti gbogbo ẹ̀yin ten power tap, thank you so much. Ní tó bá fi lè múrù bàbá Adébóyè àti TB Joshua Àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn tí wọ́n bára wọn jà débi wípé Bàbá Adébóyè ní, ẹ̀yin mélòó lẹ wà ní camp lọ́dún náà lọ́hùn, tí wọ́n ní, "Make sure that when you want to buy key holder, make sure you open it." Ẹni tẹ ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Faja shirt, the WhatsApp number to reach is +234 8104332419. Ẹ̀yin mélòó lẹ rántí wípé ẹnìkan wá ṣí, ọmọ kékeré yẹn wá ń ṣiṣẹ́, wá fi tọ́ yí kinní yẹn? Nígbà tí ìyá yẹn máa wá ṣí, ó wá rí wípé picture TB Joshua wà ní inú key holder yẹn. Body of Christ, débi wípé ẹ wá bá ra yín jà débi wípé ńgbà tó tún kú gan, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run lẹ fi ṣe. But I'm saying all of these things for all of you tẹ́ ẹ ṣì wà lábẹ́ wọn, tẹ́ ẹ rò wípé Ọlọ́run lẹ́ ń sìn. Èèyàn èèyàn ẹlẹ́ran ara bíi tiyín ló dé yín mọ́lẹ̀. Finally, they were waiting so that Baba Adeboye will say, "My God, though I don't want the death of that boy, but my God says anybody who comes against me, he will kill them. He will." You can imagine that narration. Èmi gan tiẹ̀ wá ń dúró wípé dúró náà, ilé ayé gan, kí ló wà ń bẹ̀? And in all fairness, as at that time tí mo bẹ̀rẹ̀ sí ní post, those were the days you will write something on Facebook against this man in the most respectful manner. Please let everybody hear this one. In the most respectful manner, just exposing their lives. Ah, what this so so man said is wrong, even according to the Bible. But mo rí wípé it is an occultic organization they call church or Christianity. Yes, 99.9% comments will be against me that you will buy you buy yẹn náà fi máa ń dẹ́rù bà mí jù. And ẹni tó bá mọ̀ ìyá tó bí mi lọ́mọ, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, tẹ́ ẹ ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ máa ń ẹ pè wọ́n, ẹni pé mo Rótìmí Daniel ṣe parọ́ kan lórí live video, pé kí ni mo máa ń sọ fún ìyá mi ńgbà yẹn. Ìyá mi á ní, "Ah, Rótìmí o, mo kò bá mi o, mo ṣe kí ni kan." Ìyá Ìbàdàn, nínú gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí, èmi nìkan kọ́ lọ́lọ́run gbà fún. Ọlọ́run gbà fáwọn tó kú, Ọlọ́run ò lè wá bá ẹnì kankan. Àwọn yòókù aṣọ ọmọ fún yín. After all, ẹjọ́ wà tó ṣe ara yín ni, kò sí ní tẹ́ ẹ nílò tí wọn ò provide. Kékeré ni títí tèmi. Tó bá yẹ pọ́nà tèmi máa gbà lọ leléyìí, so be it. Ẹ jẹ́ kí wọ́n pè mí. Tọ́lọ́run bá ti gbà fún wọn kán pè mí pa. I was waiting. I won't lie to you. So if you're going to be a member of Faja movement, you must be ready to make it a fight to finish with the mindset that a generation coming after us must be liberated. I am telling you what has happened in my own family. My mom had high blood pressure. She did everything. They changed her location. She did. Nígbà tó lọ́n dẹ̀ máa wá ṣe, ara tiwọn náà ti dẹ̀ báyìí. In-law mi tí àjọ tán wọn tiẹ̀ kì í fẹ́ gbọ́ fídíò, àwọn náà ti wà liberated báyìí. And the same way that your own respective families too will receive liberation. N máa ń sọ fún ìyá tèmi, it is a fight to finish, no going back. Àwọn tó kó aṣọ ọmọ fún yín ní tí máa ń sọ fún yín. So gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ fi ikú dẹ́rù bà mí níjọ́ náà lọ, èwo nù yín ni ò tí ì gbọ́mọ gbìn? Ẹ̀yin olùṣe olórí burúkú yìí, ẹ máa wá máa fi ikú dẹ́rù bà mí. As at that time gan, yes, things were going on for me. Things are still going on. I had a very good job. As a matter of fact, iṣẹ́ tí mò ń ṣe gbà yẹn, hand náà fi mú báyìí pé wá jẹ assistant supervisor níbi tí mo ti bẹ̀rẹ̀ as floor member. So I had it going. I am telling you the truth. So it wasn't as if as a result of depression or one problem, one challenge. As a matter of fact, mi tiẹ̀ nínú tí mò ń rò gan. I'm telling you the truth. So gbogbo ìgbà yẹn náà ni mo tún lọ kí nǹkan kan ò tiẹ̀ mo ń wá tó máa catch fancy mi. Mo sọ fún neighbor mi pé mò ń bọ̀. Mo dẹ̀ wọ ibi tí wọ́n ti ń ta mọ́tò. Jeep Wrangler tuntun ni mo lọ gbé tí mo fi celebrate birthday ní April náà lọ́hùn tí mo rántí dáadáa. Mo lo mọ́tò ẹ̀. I am telling you the truth before God and man Almighty. I used this vehicle for only 4 months. Ó tún sú mi, mo tún park ẹ̀, mo bò mọ́lẹ̀, mo dẹ̀ ń sanwó ẹ̀ lọ.
Nothing catches my fancy. Mo ti wá títí títí. Is it travelling? Nothing, nothing, absolutely nothing. Mo rò pé ìwọ Ọlọ́run, ṣé kìí pórí mi ti fẹ́ dàrú báyìí? Ní orí ẹ̀ ò dàrú, iṣẹ́ tó tá a rán ẹ̀ ní ò tí ì jẹ́. Òun la fi débi tí gbogbo wa wá ń celebrate true liberation yẹn lénìí. Now, gbogbo ìgbà yẹn, wọ́n á ní pé a gbọ́dọ̀ dárúkọ rárá, we are not supposed to mention their names, torí wípé tá a bá dárúkọ wọn, ọ̀run máa ya, ìsàlẹ̀ àṣẹ. How many of you lè rántí? Later, ìgbà tán rí wípé there is no going back lọ́rọ̀ liberation, àwọn kankan wá bẹ̀rẹ̀, ratio comment yẹn á bẹ̀rẹ̀ sí ní change from 99.9% to 0.1. Ó wá ń change sí bíi 80-20, 70-30, 50-50. Ní ìsinyìí, tá a bá ṣe post kan against àwọn bàbá ẹ̀, tá a pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́, ǹjẹ́ mọ̀ pé bíi 98% ló support ní tá à ń ṣe? Bóyá bíi 2% kọ̀ọ̀kan, àwọn ọmọ àlè kọ̀ọ̀kan tó ṣì ń rí jẹ́mẹ́. Nínú 2% làwọn gospel artist wà. Inú 2% yìí làwọn obìnrin tí àwọn pásítọ̀ ń bá sùn, tí wọ́n ń rí owó ọ̀fẹ́ fún wọn. Ara 2% yìí náà wà. Ara wọn 2% yìí ni àwọn péréje péréje pásítọ̀ kọ̀ọ̀kan tẹ́ máa rí tí wọ́n máa fi kásọ̀kì sọ́rùn àbí lo kínní pásítọ̀ yẹn. Ọrùn wọn á wá dàbí ọrùn àgùnfọn or Taenia solium. Àwọn náà ń dúró wípé àsìkò kan ń bọ̀ tọrùn ti tàwọn náà á kí bí ọrùn bàbá Ezekiah, àbí táwọn náà lè celebrate G-Wagon bíi titi Olúalọ́, then táwọn náà lè máa. Ẹ̀yin mélòó lẹ rántí Taenia solium, kòkòrò tó máa ń jo nutrient mu nínú? Ṣé ẹ rántí? Mi ì tiẹ̀ mọ ibi tí wọ́n tún ti gbé yẹn wá láàárọ̀ ẹ̀. Mo ṣáà rántí pé Taenia solium. Now, ara àwọn yẹn, ara 2% yẹn ni irú àwọn pásítọ̀ yẹn wà. Ara 2% làwọn tán ṣìbí tán máa máa gbé Báìbù kiri. Obìnrin ń ṣiṣẹ́, àwọn wà níbi táwọn ti ń gbé Báìbù yẹn, ti wá mú colour títí wọn gangan. Ibi Báìbù wọn lẹ ti máa mọ̀ pé òṣì ń ta ẹni, òṣì ló jẹ́ kó máa gbé Báìbù kiri. Àná lọ́n dẹ̀ ti bá wọn ṣe, bàtà ò kì í bend mọ́ bíi ti tẹ́lẹ̀. Ó ní nǹkan máa ń gbé sí tán tó fi máa balance ẹ̀, tán fi máa yọ sole ẹ̀ dànù. What am I trying to say in essence? Ìjà yẹn ti wá lè débi wípé wọ́n wá ń sọ ń sìn wípé, okay, you are free to mention the names of pastors that are doing bad thing, but don't touch the name of Jesus, don't touch the biblical God. Ẹ wo, ẹ ti gungi kọjá ewé o, gbogbo ẹ̀ là ń tanná sí báyìí. We are leaving no stone unturned. Our people must go back to the foundation of truth, love and humanity. And this is where I have issues with Ìṣẹ̀ṣe people. I have serious issues with you that you are not ready to clean your house, but you are ready to be advertising because ẹ rò pé báwọn èèyàn ṣe ń bọ́ lọ́wọ́ Christianity, Islam, that they should be coming to Ìṣẹ̀ṣe. You don't have anything to offer us now, ẹ̀yin oníṣẹ̀ṣe, until when you call a spade a spade. Ẹ máa dárúkọ, because òótọ́ là ń wá. Gbogbo àwa Fàájà Nation, Fàájà Movement, òótọ́, ibi òótọ́ la dúró sí. Ẹni tó bá ti ṣe pẹ̀lú òótọ́, adúró tì ní òun náà dúró tì wá nìyẹn. Tẹ́ ẹ̀ bá ti lè ṣòótọ́, ẹ fún wa ní ìbáàjẹ́ orúkọ èèyàn márùn lára àwọn pastors àtàwọn àfáà ńláńlá tẹ̀ ń ṣiṣẹ́ fún, torí kò sóòótọ́ nínú títí náà kàn ní pé ká máa bọ̀ ni. Ẹ need láti clean ilé yín. Thank you so much, Bishop. Your house must be clean, torí ẹni bá máa gba àkàrà lọ́wọ́ ọmọdé, ẹ gbúdọ̀ tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́. Oyin ò sí lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe o. Gbogbo agbunu mo fi ń sọ lẹ́nìí. Àwọn big pastors ní kì í ṣe àwọn pastors nù kiosk o tẹ́ ń ṣiṣẹ́ fún. Ìgbà yẹn lẹ máa mọ̀ páwọn èèyàn fẹ́ padà wá sínú ìṣẹ̀ṣe. N tó bá fi lè mú yín tẹ́ ẹ̀ tí lè sọ ojú abẹ́ǹkò, you don't have right. Ẹ lọ dákẹ́. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà. Ó máa mí wípé adìẹ funfun tí ò mọ rẹ̀ lágbà nìyí. Finally, kí n tó play voice note yìí fún wa, nígbà tá a kéré, ẹ jẹ́ tó rán wa létí, lẹ́yìn méjèèjì bá ń ta wọn, ẹ̀yin méjì tẹ́ bá ń ta wọn síra yín ní class, Mogun TJ, thank you. Tẹ́ bá ń ta wọn ní, "Ẹ má jà ní class, torí ẹ lè lọ forí ara yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ chia, wọ́n má dé pa máa nu ẹ̀jẹ̀. Ẹ má worry, tó bá ti di break time," thank you so much, tó bá ti di break time tàbí aago jáde, ẹ má worry, a máa kó yín lọ sí ojú ọlọ́mọ tó. How many of you lè rántí instance yẹn ní kékeré?
From that time tẹ́ fi máa jáde break or jáde lọlé lórí field, ọkàn ò ní balẹ̀, torí wàá máa pé, "Ah, ẹni tó fẹ́ lọ bájà yìí, ó máa lù ẹ́ tàbí kí wọ́n lù ú," kíní kan kíní kan. Now, tán bá wá kó wa dé orí field ńgbà yẹn, àwa tá a bóyá nǹkan kan, èmi ò kí ń fi bẹ́ẹ̀ jà ńgbà yẹn torí mi tiẹ̀ lè jà. Kó tó di pé grandpa mi mú mi lọ sí area Mọ́kọ́lá ńgbà yẹn tán ti lọ register mi fún street fight. Tẹ́gbẹ́ bá lù ẹ́ tí mi sí around, ṣé o lè dájà rẹ̀ gbé náà fi lọ register mi ńgbà yẹn. Gbogbo gbà yẹn dẹ̀ lélẹ̀, taekwondo or street fight training, it comes with moral lesson. I am telling you, kì í ṣe lè ra dáadáa tán ṣe ń sìn. Grandpa mi dìde mú mi lọ ní mi ìbá ti sí around, o gbúdọ̀ lè dájà rẹ̀ gbé. Now, gbogbo ìgbà yẹn, ìjà bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, wọn bá kó yín lórí field. Bẹ́ẹ̀ ni Precious Phillips sà, tó bá kó yín lórí field, how many of you lè rántí nǹkan tó máa ń ṣe? Ó yẹ ẹ mọ̀ já, ẹ mọ̀ tí ẹ lè jà. Ìlà lélẹ̀, ilé bàbá tiẹ̀ lélẹ̀, ilé bàbá tiẹ̀ lélẹ̀. Tó bá tó bẹ́ẹ̀, pàlà bàbá rẹ̀, palẹ̀ bàbá ẹ̀. Àwa tí bàbá wò tí ẹ̀ ra block gan gbà yẹn, àti assume pé this is an ideology tí àwọn ọmọ kékeré tá a dàgbà sí, pé àrífín ilé bàbá tó bí mi lọ́mọ ni wọ́n parẹ́. Bó tiẹ̀ wá lè jà before that time, immediately tẹ́ni yẹn bá pa ilé bàbá ẹ̀ rágbá ẹ̀, òun náwó straight ni wọn ò bí ẹ dá. Ó máa ò ní mọ ibi tí strength yẹn ti wá. Even tán bá máa gbẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹja mi tí ń bá parọ́, ẹ̀yin àgbàlagbà tẹ wà nílé, ẹ̀yin tẹ tún jù mí lọ. Àjàkú akátá, bẹ́ẹ̀ ni pé ilé bàbá tèmi. Now, lórí ọ̀rọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe, tí wọ́n bá ti ń sọ̀rọ̀, táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ lórí live video mi, bóyá torí pé ẹ ti mọ̀ pé bá a ṣe dàgbà máa ń pe èṣù, èṣù ló ṣe iṣẹ́, èṣù ní iṣẹ́, èṣù ní. Ká tó wí ká tó fọ, ẹ ti máa wà ní comment section, and tell them not to say èṣù, tell them not to say èṣù, jajajaja, eré rèé jàre, comrade. And tell them not to say èṣù, it is Satani, it is. Ẹ lọ fara burúkú balẹ̀. Kì í ṣorí péèjì mi lẹ ti máa máa wá throw tantrums yẹn. You know the right place to start this fight. Bẹ́ẹ̀ni, and I will tell you the truth today. Now, tán bá ní èṣù ní èṣù ní èṣù ní, nípa analogy tí mò ń mú wá yẹn, èèyàn wá bá yín gẹ́gẹ́ bí pásítọ̀ tàbí àáfàá tó ń promote Muhammed tàbí pásítọ̀ tó ń promote Jésù tàbí Yahweh. Ó wá ń sọ fún yín gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe pé òun fẹ́ jẹ́ kí èrò máa pọ̀ ní chọ́ọ̀chì òun, tàbí wípé káwọn èèyàn máa gbéṣẹ́ wá sí mosque òun. Lára ń tẹ́ ẹ fi ṣe ìpèsè iṣẹ́ burúkú tẹ́ ẹ jọ ń ṣe yìí, ẹ mọ̀ bẹ èṣù lọ́wọ́ ẹ o. Ẹ dẹ̀ ti gbàgbé pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èṣù is one of our deities. Bẹ́ẹ̀ ni, deity tó jẹ́ wípé wọ́n ní èṣù láàlú ògiri òkò onílé oríta, ẹlẹ́kún sunkún láàróyè ń sun ẹ̀jẹ̀, ní ìyí tó já sí wípé ọ̀rọ̀ yẹn gan dùn láàróyè, èṣù láàlú yẹn ju ọlọ́rọ̀ lọ. Because àwa tá a sì ní opportunity in the early 80s láti bá history, nínú history tá a ṣe láti mọ̀ nípa Ògèdèngbé, láti mọ̀ nípa àwọn Odùduwà, Lámúrúdu, Ọ̀rúnmìlà, láti ṣe gbogbo history yìí tí wọ́n parẹ́ táwọn ọmọ yìí ò lè ṣe mọ́ lẹ́nìí. Èṣù wà lára nǹkan kọ́ wa ń gbà yẹn. Now finally, èṣù tẹ́yìn wá ń jà fún lórí social media yìí, gẹ́gẹ́ bí àwọn Christians ṣe ń jà lórí Jésù, common factor ẹ̀yin oníṣẹ̀ṣe pẹ̀lú Christianity lélẹ̀ or other religions tẹ́ ẹ̀ mọ̀ tí mo máa já yín sí lẹ́nu. Wọ́n wá ní ká wá jà immediately tán bá ti palẹ̀ bàbá arábíà, a máa máa jà, máa máa jà, máa máa jà. Inú ẹ máa dùn pé ó di fẹ́ wà tó délé ńgbà míì, wọ́n ní kí ló ṣe é lẹ́nu? Ọ̀rẹ́ mi kan ló nígbà tó palẹ̀ bàbá tèmi rẹ́, wọ́n ní ọmọ kọ ni ẹ́. Now, ẹ̀yin tẹ́ ẹ wá ń jà torí èṣù yìí, kí ni nǹkan tẹ́ ẹ ti lọ ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ ti sọ fún àwọn bàbá yín pé?
Tó ń fi èṣù ṣe iṣẹ́ fún pásítọ̀ àtàfà, tí pásítọ̀ àtúnwá dénú church, pásítọ̀ ní kí wọ́n kó pọ́npọ́ wá, kí wọ́n gbé múgbálẹ̀ wá, wọ́n ní pé kí wọ́n máa wá tẹ èṣù mọ́lẹ̀. Mo tẹ̀ṣù mọ́lẹ̀ gbá, mo ti tẹ̀ṣù mọ́lẹ̀ two, mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ three, mo tọ̀tẹ̀ mọ́lẹ̀ five, four, tẹ̀ṣù mọ́lẹ̀ six six. Ṣé bí nǹkan tá à ń ṣe tẹ́ tá à ń ṣe ń sìn nìyẹn? Wọ́n dẹ̀ ní wípé ọmọ tó níyà òun ò là pé bàbá òun ò wo, ẹnu ẹ̀ ló wà yẹn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàbí ẹni tó lẹ́jẹ̀ Yorùbá lára, níwọ̀nba àgbà tá a bá sì ń ṣe gbogbo kinní yìí láti ọwọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, ọmọ àlè pátápátá ní gbogbo wa. Ṣùgbọ́n rú àwa tá àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, tó jẹ́ pé a kàn mọ̀ wípé with the virtue of èdè tá à ń sọ, bàbá àti ìyá tó bí wa and everything, ọmọ Yorùbá ni wá. Èṣù is one of the deities of Yorùbá land. Àwa gan-an la wá mọ̀ òótọ́ ọbẹ̀ tá a dẹ̀ láyà láti ṣòótọ́ ọbẹ̀. Nítorí ìdí èyí nǹkan, ẹ̀yin oníṣẹ̀ṣe, ó dọwọ́ yín o. Ṣùgbọ́n condition Fàájà Nation ni pé tó bá tẹ bá mọ̀ pé ready láti sọ pé ìṣẹ̀ṣe làgbà, gbogbo ìtẹ́ máa ń ní pé wíwo lẹ́nu awúwo, irọ́ ni, torí ìjẹkújẹ, ìjẹkújẹ, ìmukúmu tẹ́ ẹ fẹ́ mú bẹ́ẹ̀ ni. Ní tí ó dẹ̀ yé yín ni wípé owó tí wọ́n bá fún yín lé ní owó ẹ̀sìn ni. Pásítọ̀ ń gbé millions fún yín as against ìfọ̀kànbalẹ̀ àwọn ọmọ ènìyàn. Àwọn tẹ́ ẹ ti wá dè mọ́ lẹ́ǹsìn nǹkan ṣe bẹ́lẹ́dùmarè ti ń fọwọ́ ara ẹ̀ tú wọ́n lẹ̀. Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ ti rí wípé ọba mi òkè òkè ń gbè lẹ́yìn alábòsí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ ewé mọ egbò tó, ọba mi òkè tó bá ti ní kó mọ jẹ́ ló ń jẹ́, èyí tí ò bá ti jẹ́ kó jẹ́ ò lè jẹ́. Òótọ́ ọ̀rọ̀ wà kí ń wúwo títí ká fọ̀bẹ bò. Òótọ́ ọ̀rọ̀ lèmi ó sọ fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá àtìyá mi nínú ṣẹ̀ṣẹ̀. Ṣé wá rí fọkànbalẹ̀ láti jọ́ tán ti ń fún yín lówó yẹn? Ṣùgbọ́n àwọn baba ńlá wa fífọkànbalẹ̀ gbélé ayé torí wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n ń ṣiṣẹ́, wọn kì í ṣe ọ̀lẹ. Wọ́n dẹ̀ fi ọgbọ́n ìmọ̀ àtòyé wọ́n fi tukọ̀ ìṣẹ̀ṣe tí wọ́n ṣe, wọ́n fi báyé aláyé jẹ́ kí wọ́n máa fi lò fún pásítọ̀ fi dèèyàn mọ́lẹ̀. Ìyẹn lọ. Ẹ jẹ́ kí n play voice note yìí fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá ready láti wá share experiences yín, á mọ̀ fún wa lásìkò díẹ̀díẹ̀ láti summarize ẹ̀. For example nsìn, bóyá o fẹ́ sọ nípa pastor tó bẹ́ẹ̀ sùn, if you know you are not ready to mention names, you are not ready to mention church, ẹ má wulẹ̀ wá sókè, ẹ lè kàn sí mi nínú inbox. But ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀ bí àǹtí wa lánàá tán sọ pé Jọlá Jésù báyìí báyìí, bí ọmọ ọdún 13 láwọn wà tó ti fipá bá wọn lò pọ̀, ẹ̀hẹ́, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ bá wa sọ ẹ bọ́n ṣe wá pè mí, wọ́n wá ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n wá ṣe báyìí, wọ́n wá yẹ pátá mi sẹ́gbẹ̀ẹ́, wọ́n yẹ sọ́sẹ́ àfẹ́ gbogbo story yẹn. The summary of it ni pé wọ́n bá mi sùn. Torí àsìkò wa, torí mo fẹ́ ṣe àwọn nǹkan kan lónìí now. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ látòrí YouTube, látòrí Facebook, the WhatsApp number to reach me on while the program is going on, okay? Bẹ́ẹ̀ ni Walexi, you are right. +2348092906250. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sétò, ẹ ṣáà hi mi lórí WhatsApp, +2348092906250. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play lè. Ah, mò ń bọ̀.
Alẹ́ o, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Ẹ dẹ̀ kú iṣẹ́. Olúwa bá mi wà pẹ̀lú, bá mi dì yín mú lórúkọ Jésù.
Àmín ma.
Mo fẹ́ sọ̀kan fún yín, mi ì fẹ́ kẹ́ máa fi ara yín ṣépè mọ́. Please, don't curse yourself whenever you are online, because these people, they are very wicked people.
Mo ti gbọ́ ma. Ṣé bí orúkọ Jésù lẹ̀ṣẹ̀ pè tán, orúkọ Jésù lágbára jù wọ́n lọ, àbí?
Bẹ́ẹ̀ ni, orúkọ Jésù lágbára jù wọ́n lọ.
Ẹ̀hẹ́, ẹ má mọ bẹ̀rù.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ fún yín?
Mo wà lórí live now, mo wà lórí live video nsìn.
Ẹ bá rí fídíò tí mo send sí yín. Okay.
Eh,
Okay, I will go. I will just.
Ara tí mò ń sọ nípa Christianity lélẹ̀, kò.
Kò yé mi. Nínú church, he has given us the spirit of fear, but he has not given us the spirit of fear, but of love and of sound mind. Ẹ sì mọ bẹ̀rù. Kò yé mi. They are mummy mi, ẹ ṣe torí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi náà ni. Thank you so much. All right. Ọ̀rá o, ọ̀rá o, ọ̀yá o. Mo ń gbọ́ yín.
Ẹ bá wá wo tọ́lọ́run lò yìí dé, tọ́lọ́run lò yìí dé, ẹ fi break barrier, you may not know. You may not know. Ṣé wá rí, ẹ mọ̀ pé a lọ ṣe program kan ní 2 weeks, ní last week.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rí ibẹ̀ yẹn jò pátápátá ni, wọn ò lè show ẹ̀ ní unlike before. Àwọn èèyàn sá. Ó ṣe jọ́ kejì náà, a rò pé tàkọ́kọ́ tó kọ́kọ́ ṣe yẹn.
Pé torí wípé ó jẹ́ first day.
Tó ṣe lọ́ọ̀ 19, the same thing happened. Àwọn èèyàn tó wá dínkù ju bó ṣe yẹ lọ. Mo wá fọmọ mi yẹn ń sìn, mú ní à mo ní Táíwò, mo ní
Bẹ́ẹ̀ ni, Azan Dollar.
Ṣe sọ̀rọ̀ fún ẹ dẹ̀ ṣe sọ̀rọ̀ fún wọn. Mo ní kí ló dé? Ah, ó ní kan ti bá daddy àwọn o. Mo ní kí ló dé? Mo ní daddy gan fi preach pé àsìkò tó yẹ kí wọ́n dúró tì òun làwọn èèyàn fi òun sílẹ̀, pé out of àwọn èèyàn tó ń wá síbẹ̀ yẹn, ó ní bíi six, ó ní kò má sọ̀rọ̀, ó ní 40% lọ.
Chai.
Ó ní 40%. Ọ̀rọ̀ alẹ́ ni mo sọ fún yìí o. Ọ̀rọ̀ alẹ́ yìí ni o, pé ó sọ pé àwọn tó yẹ kó dúró tì òun, pé kò lè yẹ kó rí bẹ́ẹ̀, this time tó yẹ kó dúró tì òun, wọ́n á fi òun sílẹ̀. Mo ní kì í ṣe ọ̀rọ̀ ìyàwó ẹ̀ nìkan kọ́ ló fà á. Mo ti ìyàwó ẹ̀ náà fà á. Mo ti kọ́ táwọn náà ń gbà lọ ẹ wo tó kọ́ síbẹ̀, kéèyàn kan kó lọ yáwó, òun lọ fi kọ́ ṣọ́ọ̀ṣì sínú Jesus City yẹn, lọ gbà lóò Ẹ kó sọ́mọ́rọ̀ gbà kárí.
Jesus City. Bẹ́ẹ̀ ni, ó sọ, mo gbọ́.
Sọ́nà wa burú tó nìyẹn náà ní ká ló máa yáwó àyàwó láti dá industry sílẹ̀.
níbi tá Níbi ẹ wo àwa tá a wà lẹ́yìn odi ń sìn, ìyá mi, ṣé ẹ believe pé tí system Nàìjíríà bá work, more than 80% àwa tá a wà l'abroad, ilé yá o, ilé yá o.
Ṣé ìlú ìbáyàn lára mu? Ìlú ìbáyàn lára mu, agbákámú ni.
Ó tiẹ̀ tó UK ti tọ̀dọ̀ yín yẹn.
Kò dáa rárá, ẹ má jẹ́ kí n tàn yín. Ìgbà míì nǹkan kan wá ṣẹlẹ̀ ní UK ní bíbá ní àìpẹ́, ṣọ́ọ̀ṣì tí mo lọ, òye yìí kò yóò bèèrè pé máà tó ní ṣọ́ọ̀ṣì yẹn, white ni, surgeon doctor ni. Kò yé yín? Ṣọ́ọ̀ṣì yẹn dẹ̀ tóbi tí ì ṣe kékeré, àwa dúdú gan la pọ̀ bẹ́ẹ̀ ju àwọn òyìnbó lọ. Last week Sunday, máà yẹn ó lọ step down from the church, kí Ọlọ́run kàn ní kó lọ máa wàásù káàkiri ni. Nobody believe it. Ọlọ́run, ẹ bá lè ẹ lọ wo East Gate Church in Kent plus East Gate Church, kẹ́ lọ wo program wọn. Ó lọ́lọ́ ní kò step down, pé òun dẹ̀ ti fi church yẹn sílẹ̀ nìyẹn, òun fẹ́ lọ́ máa ṣe evangelism káàkiri. Olórí church ló dá sílẹ̀ o. Ó wá gbélé àwọn kan lọ́wọ́, àwọn kéèké tó ṣe, àwọn tó tún dàbẹ́ ni pé wọ́n tún ní spirit Ọlọ́run tó wà nù wọn. Ó dẹ̀ gbélé wọn lọ́wọ́, ó dẹ̀ ní òun ti lò ti lọ́tọ̀ òun yẹn. Imagine. Gbàmí àti sọ tithe, wọn pariwo tithe rẹ̀, wọn sọ wọn fún wọn tẹ gbọ́ fún yìí, ìyẹn tó kọ́. Báwo lè ṣe é láti máa lọ ṣọ́ọ̀ṣì lẹ́yìn? Ẹ lè débẹ̀ lọ́jọ́ kan kéde payín kúrò nílé bẹ̀. Table wọn, oúnjẹ ti wà ní rẹpẹtẹ. O fẹ́ mu tíì ni, o fẹ́ mu drinks ni, o fẹ́ jẹ bisikíìtì, everything is set. How many man of God ṣáájú bóyá step down láti ọtún sí náà pẹ̀lú ẹ̀jẹ̀ yẹn?
Ó fẹ́ ó Fẹ́ kú sórí oyè ni.
Wọ́n tún transfer fọmọ wọn ni. Eléyìí ò transfer o. Ẹ lọ wo, máa send link yẹn sí yín. Kẹ lọ wo last Sunday, gbogbo kan wò ní pé ṣé church kan tó wà, ẹnìkan ló step down fún yàn kan. Kò sígbà tẹ máa ṣe program yẹn, Mr. Rotimi, omi máa ń bọ́ lójú, máa ń sun ẹkún ni, because kí ni ti affect àwa náà ju bó ṣe yẹ lọ. Ó affect èmi seriously. Ọ̀rọ̀ church CAC, wọ́n gba ọmọ lọ́wọ́ mi for the past 12 years ní ìfojúkọ ọmọ mi báyìí. Exactly, ìta lọ́yìn náà ni má yẹ kí n pa mi.
12 years.
Mi ò fọmọ tí mo fi inú mi bí, ìbejì ni. I have Taiwo, I have Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Kẹ́hìndé, ibi tó ti tójú wọlé oníṣọ́ọ̀ṣì CAC nìbàdàn, bí kò ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ṣe kúrọ́ fún pé ìyá àti ìlú àwọn family ẹ̀ ló ń ṣe nìyẹn. Bó ṣe dé, bó ṣe Ọjọ́ tó 12 years mo ti rí mo ta tẹ̀lé 12 years, 14 years ló máa, 13 years ló máa pé ní next month.
Bó ṣe bọ́ á nìyẹn.
Báyìí ní nǹkan yìí. Kò sí ẹbí kan tó ń pè tó ń gbé call. Gbogbo àwọn tó tọ bàbá wọn ti kú. I was a widow at the age of 30. Èmi ni mo dọ́mọ tọ́ o.
Oh my God.
Mo dá àwọn ọmọ ìtọ́ fúnra mi lọ́nà bá mi tọ́ wọn. Ó dẹ̀ dàgbà tán, ló bá lọ wọ ṣọ́ọ̀ṣì kan ní CAC Ìbàdàn yẹn náà ni. Mi ò morúkọ CAC, mi ò mọ pásítọ̀ náà. Ibẹ̀ ni wọ́n ti fún lọ́kọ. Ìyá ọkọ ẹ̀ CAC ni, ṣọ́ọ̀ṣì tó ń lọ CAC ni. Wọ́n sọ gbogbo ẹbí ẹ̀ ló ṣe nìyẹn. Ọmọ yẹn wá sílé lọ́jọ́ kan láti school, ló bá ní, "Mummy." Mo ní ẹ̀, ó ní òun fẹ́ lọ sí party kan, dẹ̀ ní kó wọ́n mú aṣọ fún aṣọ ìkejì òun náà tó dáa tó fẹ́ wọ̀, òun fẹ́ mú. Òun dẹ̀ ti bá Táíwò sọ̀rọ̀ níbi iṣẹ́. Táíwò ní kó wá mú aṣọ. Mo ní òkè, wọlé kó mú aṣọ. Ibi tọ́lọ̀ òun ti fẹ́ràn, ó wá wọlé, ó dẹ̀ ó bímọ, ó tọmọ kan lọ́wọ́ ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀. Ọmọ yẹn ò jọ ọmọ, kò jọ ọmọ, jẹ́ kí n wò ó gbà yẹn ní mí ní Olúwa. Ọmọ yẹn ò jọ ọmọ 4 years lọ sí 5 years lọmọ yẹn. Ó jẹ́ kí ìyá ẹ̀ wọlé tán, ó wọlé bá tán, bá ní, "Grandma." Mo ní, "Yes sir." Ó ní, "Don't mind my mommy o. My mommy say I should not tell anybody. We are going to South Africa. Mommy, stop going to any party." Ọlọ́run lẹ́nu wa rẹ̀. Ṣé ẹ̀kọ́ yóò dágbére fún tó lọ South Africa?
Tó fi lọ.
12 years. Èkejì ẹ wá fẹ́ bímọ, ó wá fẹ́ lọ bímọ South Africa. Àwọn èèyàn wá bẹ̀ mí lọ́mọ tí ò pè mí títí sọ fún mi kó lọ bìbọn ọmọ tó yẹ pé gbogbo wa, gbogbo àti èkejì táwọn jẹ́ kí wọ́n dìjọ bí wọn jọ kan náà, kò sí ẹbí kankan, kò rẹ́ anybody. Tẹ́ bá pé kò ní gbé kọ́ni, kò ní gbé kọ́ni.
Chai.
Ìyá mi kú, kò sọ pé ẹpẹ̀lẹ́ ń bẹ̀ yẹn. Ìyá mi tó tọ́ gbà gbogbo ní fún mi, ìyá mi ló tọ́. Bàbá mi kú láàrin oṣù 3 síra wọn, bẹ́ẹ̀ yóò pè mí kó bí mi léèrè o.
Ṣe ti rí i pé mo wà justified lórí ẹkún tí mò ń sun lórí social media nípa nǹkan tí damage tí church ti ṣe mà? Ṣe ti rí nsìn?
Wọ́n ti bà wọ́n bà nǹkan jẹ́, especially àwọn CAC yẹn ni. Àwọn CAC yẹn ni wọ́n á kó kọ̀ bànújẹ́ fún wọn ni. Ìgbà tó wá di pé mi kọ́ ni mò ń ṣe wọ́n ní wọ́n tó yẹ pé mi ni mò ń ṣe, àwọn gbogbo ẹbí ló ń ṣe. Wọ́n ló bá tún lọ ṣọ́ọ̀ṣì kan, ló bá lọ pe ẹnìkan tó súnmọ́ mi ní last two, last 3 months, ló bá ní, "Àǹtí Dásọ́lá, ẹjọ́ ń gbọ́ daddy mi, ṣé daddy mi wà ní ẹgbẹ́ kankan kan tó kú?" Ìyẹn ṣe bí mummy wà láyé lọ bí mummy léèrè.
Chai.
Wọ́n sì kúrọ́ fún pé àbẹ́ẹ̀ tó ti kú ló tó ń ṣe yẹn.
Ah.
Wọ́n tún kúrọ́ fún.
Ẹ ṣé láti ìgbà tán ti wá jíṣẹ́ yẹn fún, ṣé life ẹ̀ wá change sí títí tẹ́lẹ̀?
Gbogbo ọmọ tá a dẹ̀ wá bí, gbogbo ayé wọn wá da òun nìkan dá yẹ ó kù díẹ̀ káàtó bẹ́ẹ̀, ayé ò ṣe jù.
Ìyá mi, àti ẹ̀ a gbúdọ̀ dákẹ́ rárá, a gbúdọ̀ dákẹ́.
Ẹ gbọ́dọ̀ dákẹ́ o.
A gbọ́dọ̀ dákẹ́.
Ọlọ́run ló yí o, Ọlọ́run ló yí. Bó ṣe ń pẹ nìkan lẹ́kún ló ń pa wà kan lẹ́rìí, because kò sígbà tẹ máa dárúkọ àwọn pásítọ̀ yẹn, wàá rántí ọmọ tí mo fi inú mi bí. Tí mo fi inú mi tó lè lọ bá pásítọ̀ tó dẹ̀ CAC nìbàdàn yẹn, wọ́n ń pè ní pásítọ̀, wọ́n ń pè ní Adétúnjì.
Tán sọ dọ̀tá yín.
Mi ò mọ máa yẹn kan ni mo rí máa yẹn rí, tó dẹ̀ mú ọmọ yẹn wọnú ibi tí yẹ kó mú wọ̀, tó dẹ̀ parí iṣẹ́ fún good. June next month ló máa pé 30 years tó ti fojú kan dúdú ọmọ yẹn. Kò pé anybody, kò dẹ̀ ẹ bá pè, kò ní gbé kọ́ ní.
13 years.
30 years. Àbúrò ẹ̀ ìkejì ẹ̀ tá a jọ mọ́ lọ́jọ́ kan náà kò pé rí. Àwa dẹ̀ la tọ́ gbogbo wọn ló tọ́ pátá. Àbúrò mi tó tọ́ nìbàdàn òyìn náà, ọ̀dọ̀ ènìyàn náà gbé gbogbo àtọ́ wà ní school, kò rí yẹn o. Gbogbo àwọn àbúrò
Mo Samuel, mo ti rí yín, ẹ káàbọ̀.
Ṣọ́ọ̀ṣì ò tí wọnú ayé ẹ̀. Gbogbo wa
Níbo lẹ wà tẹ́lẹ̀?
We are united. There is a unity in the family.
Mo Samuel, níbo lẹ yà sí, níbo lẹ lọ?
Kí ni ṣọ́ọ̀ṣì ṣe èsì wọnú ayé ọmọ mi sí bí mi ṣe rí dúdú ẹ̀? In fact, ó lóun gbàdúrà kí n kú gbà kan táwọn èèyàn wá sọ fún mi pé òun prefer nbà dẹ̀ ti kú, ọ̀tá mi bá ti kú. Ẹ sì gbọ́dọ̀ ẹ̀ ibi tí ṣọ́ọ̀ṣì tó ń mú tó bá yẹ ẹ̀jẹ̀ díẹ̀.
Chai.
Ẹkún ojoojúmọ́ ni mò ń sọ pé bí èèyàn bá bímọ, kéèyàn dẹ̀ tọ́ ọmọ láti bàbá wọn kú, wọ́n wà ní primary five ni mo ti ń dá gbé, mo ti ń dá sọ.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin pásítọ̀ ẹ ti máa wà lẹ́yìn ìgànná. Ẹ mọ̀ wò wá nulẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń lọ wo àrélù lójú wíńdò ń gbà yín. Gẹ́gẹ́ bá a ṣe máa ń lọ wo Checkmate. Gẹ́gẹ́ bá a ṣe máa ń lọ wo yánpọnyánrin. Mo mọ̀ pé ẹ ti wà lẹ́yìn gate, ẹ̀yìn ojú wíńdò. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn wíńdò yẹn, a fẹ́ fi ṣe ìjà torí wípé ìjà eléyìí tá a ti jà sẹ́yìn lórí kó lè dání ní ìfẹ́ jẹ́ kẹ́ ẹ rí wípé à ń bá ẹnikẹ́ni jà. Eléyìí kan àjọ CAC gbọ̀ngbọ̀n, Behind the Clouds, No One But You, The Rich Also Cry, Santa Barbara. Ṣé ẹ rántí gbogbo àwọn kinní yẹn ń gbà yẹn? Now, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nulẹ̀, ìjà tá a jà, n tí mo rí mú jáde ń bẹ̀ ni wípé ó túmọ̀ sí wípé à ń tẹ̀síwájú.
Instead tá a fi máa dúró sójú kan, torí àwọn tó bá dúró sójú kan, àwọn ni ò lè tẹra wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n torí pé à ń struggle láti bọ́ síwájú, láti tẹ̀síwájú, òun la ṣe tẹra wa mọ́lẹ̀. Nítorí ìdí èyí nǹkan, gbogbo ẹ̀yin pásítọ̀ tá a ti jọ tahùn síra wa, either online or offline, ẹ jẹ́ kí n mọ̀ fàsìkò yìí bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, torí pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé ẹ̀rí ọkàn ẹ ti ń ṣe tó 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 lórí àwọn tí à ń gbé jáde tí àwọn èèyàn ń kojú, pàápàá jùlọ ní àìmọye àwọn ẹbí tí àwọn messages yín tó ti dàrú. Kí wá nìdí ẹ̀ tí mo ṣe ń bẹ̀ yín láṣálẹ́ yìí? Mo fi bàbá yín bẹ̀ yín, mo fi ìyá yín bẹ̀ yín, mo fi ọjọ́ ìkúnlẹ̀ ìyá yín tí wọ́n ta ẹ̀jẹ̀ lé yín lórí, gbogbo ẹ̀yin pásítọ̀ yìí, mo fi ń bẹ̀ yín. Ẹ̀bẹ̀ kan dẹ̀ ni mò ń bẹ̀. Kí dẹ́ni díẹ̀ tí mo ṣe ń bẹ̀bẹ̀ ni wípé tá a bá ti rí ọkọ àtìyàwó tẹ́ ẹ ti fi message òdì tẹ́ ẹ ti fi dà láyé rú, ǹjẹ́ ẹ lè rò ó kẹ́ ẹ lọ ṣe àtúnṣe? Ǹjẹ́ a lè bẹ̀ yín wípé gbogbo bàbá àtìyá tẹ́ ẹ ti sọ fún àwọn ọmọ wọn wípé àyà wọn ló ń ṣe wọ́n, bàbá wọn ló ń ṣe wọ́n, ǹjẹ́ a lè bẹ̀ yín láṣálẹ́ yìí kẹ́ ẹ lọ ṣe àtúnṣe ẹbí yìí? Ǹjẹ́ ẹ lè lo orúkọ Jésù yẹn láti fi tún àwọn ẹbí tẹ́ ẹ dàrú yìí ṣe? Ọ̀pọ̀ nínú yín gan lè mọ̀ rántí iye ilé àtẹbí tẹ́ ẹ ti dàrú, ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe ń mú wá sí ìrántí yín, ẹ máa gbégbèsè nípa ọkàn àtara, kẹ́yìn fúnra yín máa tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ju gbogbo tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ lọ, ṣá a lè bẹ̀ yín nítorí Elédùmarè, bàbá ẹsẹ̀ Ọládélé, bàbá Ezekiah, ẹ̀yin ti Methodist, ẹ̀yin ti Anglican, ẹ̀yin ti Redeem, Winners, MFM, Deeper Life, Rhapsody of Truth, gbogbo yín pátá, can we plead with you tonight pé gbogbo àwọn programs ọ̀ràn ẹ̀ ń ṣe yìí, Nigerians are sick and tired of it all. Ṣùgbọ́n in your own local churches, ǹjẹ́ lè mọ́ bá wa admonish àwọn pastors yín that messages henceforth are the ones that will boost and encourage family love? Báwo lọmọ ṣe máa rá sínú church tí abiamọ tó ta ẹ̀jẹ̀ sọmọ ẹ̀ lórí, tó fi irun dúdú tọmọ yìí, tí wọn wá ní gbúrú ẹ̀ fún bí ọdún 13, ẹ̀dẹ̀ ń pe orúkọ Jésù nínú CAC, one fold, one shepherd? Ǹjẹ́ a lè bẹ̀ yín? Ǹjẹ́ a lè bẹ̀ yín? Ẹ̀bẹ̀ là ń bẹ̀, àṣẹ láláriwo. Tí mi inú yín bá fẹ́ jẹ́ kí n dọ̀bálẹ̀ fún un, màá dọ̀bálẹ̀ fún to be able to do this for us, for this generation, gbogbo ẹ̀yin pastors pátápátá. And it is not all about you. I will know that if you have to do this, you have to swallow your pride. But I can assure you one thing. Ẹ má rò wípé tẹ́ ẹ bá lọ wá jẹ́wọ́ wípé ìran tẹ́ ẹ rí lánàá o kò rí bẹ́ẹ̀ o. Ẹ má rò wípé àwọn èèyàn máa hate yín. This is the time for healing. Ìgbà ẹ̀ gan làwọn èèyàn máa rí yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè. If we can plead with you, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣé.
Tó fi wọ táìṣó láàrin ibẹ̀ ló ti wọ ṣọ́ọ̀ṣì o, ṣọ́ọ̀ṣì CAC ni o. Ìyá ọkọ ni bí mo ṣe sọ fún yín pé tọ̀ wọ́n wá tẹ̀ tọrọ òkú ọmọ ni wọ́n tọrọ àyè ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọkọ òpè bí ọmọ òpè bí o. Ó dẹ̀ ti bímọ fún wọn.
Kálẹ̀ ní details àwọn pastors yẹn lọ́wọ́ ni tẹ́ ẹ bá fún mi.
Ní ìbọn.
Kálẹ̀ ní details wọn lọ́wọ́ ni ẹ bá fún mi.
Tó dùn mí nìyẹn. Tó dùn mí nìyẹn.
Kálẹ̀ ṣe lè get
Tó dùn mí nìyẹn. Mi ò ní details wọn ni wà láì nínú Ìbàdàn. Mi ò ní details o. Mo mọ̀ ní ojú mi ò sálẹ̀ sí Ìbàdàn. But wọ́n ní CAC kan ní Ìbàdàn. Òun ní but ojú mi ò sálẹ̀.
Mi ò mọ̀ dáadé.
Àdẹ̀mọ CAC ibi tó jẹ́.
Gbogbo táwọn Tó fi lóyún, tó fi bímọ, wà láì wọn jẹ́ kí n mọ abiyamọ náà. Àwọn nǹkan tó sọ fún mi pé à kò lè dá bẹ́ẹ̀, abiyamọ abiyamọ jẹ́ lọ. Mo bá ti pè wọ́n mọ̀ bàdàn dáadáa lọ́ tó gbé mi lọ, mọ́tò ló gbé mi lọ, mi ò mọ ilé wọn gan. Ẹ sì gbọ́dọ̀ ẹ̀.
Hey. Nǹkan ti bàjẹ́ ju bó ṣe yẹ lọ, ṣùgbọ́n
Wọ́n gba ọmọ mi lọ́wọ́ tán pátápátá, wọ́n ba ayé ọmọ yẹn jẹ́.
Àní jẹ́ kó sú wa, àbí jẹ́ kó rẹwà.
Gbogbo àwọn ẹgbẹ́, nobody kò fẹ́rẹ́ anybody, òun nìkan ló dá yẹ̀ ṣe. Ok, mo ní ok, wọ́n lé mi burú, mo ti disciplinary mi, mo burú, ṣé kejì ẹ burú, àwọn ẹgbẹ́ méjì tó wà wájú ẹ̀ wọ́n burú, àwọn àbúrò mi burú, èmi nìkan kẹ́lẹ́ pé mi ni yóò dá. Ṣé gbogbo ìyá mi ló tọ́ wọn gbà tó kún lé fún mi, tọkọ mi tó tán, ìyá mi bá mi bọ́ àwọn yẹn sọ́dọ̀ fọdún 2, ọdún 4, ìyá mi tọ́jú wọn gidi gan. Ìyá mi kú, kò sọ pé ẹ̀pẹ̀lẹ́ sí màmá yẹn, ẹ̀pẹ̀lẹ́ sí bàbá yìí o. This is a nice girl. Tó tó ní kó jẹ́ church orí kò ṣe CAC. When you are sọ pé ọmọ aláàánú, ọmọ aláàánú gidi ni. Ọmọ aláàánú kò ní Kẹ́hìndé. Kí ló wọ ṣọ́ọ̀ṣì tí àwọn ìyá ọkọ CAC tán náà wọ̀ tán ti ń jí fíṣọ̀ orí kúrú sí wọn? Àti dúdú Kẹ́hìndé àti tẹ́ ẹ bá gbà tí mo lọ tó wá kí mi ní South Africa, tẹ́kẹ̀jì ẹ̀bímọ tí mo lọ, àmọ́ mi ẹ̀ má bínú, mi ní ṣerú ẹ̀ mọ́ bàbá mi mọ́, torí mo ní kò ní wọ nínú àpò ọlọ́pàá fún mi ìfẹ́ rí. Mo fẹ́ wá South Africa, pé ò gbé kọ́lẹ̀, wọ́n fún mi físà tán, èkejì ẹ bímọ, kó kejì ẹ dé sọ́dọ̀, olókejì ò lè dé sọ́dọ̀, a lọ gba hòtẹ́ẹ̀lì lọ́nà adé sí o.
Chai.
Ẹ sì gbọ́rọ̀ ẹ̀rí hòtẹ́ẹ̀lì àti kejì ẹ dé sí ibẹ̀ láti tọ́jú ọmọ. Ọ̀rẹ́ ọkọ ìkejì ẹ̀ ló wá fún wa nígbà tí máa sanwó tẹ́ kó wà ní South Africa, ká máa bọ̀ wá sínú ilé òun. Inú lẹ́tà ń gbé ní káyọ̀dé tí wàá bá wa tí mo ní mi ò fẹ́ dáhùn yẹn bẹ́ẹ̀ kó ti change. Kí ni mo padà sí Nàìjíríà sí báyìí ni bí ó ṣe gbé kọ́ọ̀lù mi mọ́ nìyẹn. 30 years ló máa pé ní next month. Kẹ́ ẹ wo bí ṣọ́ọ̀ṣì ṣe sọ iye ọmọ tèmi dà, wọ́n ṣe ayé mi dà o. So wọ́n sọ ẹkún ni.
Ẹ dẹ̀ ní contact kankan. Ẹ ní àjẹ tí bá tiẹ̀ ní mo léèyàn Ìbàdàn tó lè help wa, ẹ ní information kankan tó lè help wa.
Ẹ má jẹ́ kí n tàn yín, bí n bá ní màá fún yín.
Chai.
Thank you, Gorilla Boys Gym.
Èmi nìyá ń jẹ, mi ò ní rárá, torí gbogbo ìgbà tó bímọ yìí, Èkó ni mo wà. Festac ní ilé mi tí mo wà ní Festac.
Òun lẹ tún gbọ́ yìí lẹ́nu abiyamọ tòótọ́, àwọn abiyamọ tó ti fi irun dúdú tí wọ́n ti fi ṣe wàhálà lórí ọmọ, kí abiyamọ mọ̀ tún wá ní ìfọ̀kànbalẹ̀ lẹ́yìn ìgbà tán ti ṣe wàhálà lórí ọmọ tán, lọ́jọ́ dídágbé, lọ́jọ́ dídáfà, lọ́jọ́ tí ìyá yìí fi ebi sùn nítorí ọmọ náà tún pọ̀ o. Ẹ wo ohun tí CAC pastor ṣe fún wọn. Hello, Mr. Yaya Balogun, mo wà lórí live nsìn, ṣe fẹ́ dá sétò?
Ó alàgbà, yá, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ pẹ̀lú gbogbo akitiyan tó ń ṣe
Ah, mo appreciate yín o.
for the awakening, honestly.
Ẹ ṣé.
Eléyìí tó sọ láàárọ̀ yìí tó jẹ́ pé ó múnú mi dùn gan was when you said pé ẹ kí wọ́n ti forúkọ ẹ̀, ṣe mọ̀ pé àwa Yorùbá ti sọ àṣà wa nù.
Bẹ́ẹ̀ ni sà. Gan.
Despite the fact that you are Christian or you are Muslim or ìṣẹ̀ṣe, anytime tí wọ́n bá ti dárúkọ èṣù báyìí, àwọn èèyàn máa rò pé èṣù, pé wọ́n máa rò pé Sátánì ni. You understand what I'm saying?
Bẹ́ẹ̀ ni sà.
So inú mi dùn pé you are enlightening everybody, including the learned people among us.
Bẹ́ẹ̀ ni sà.
So I can't wait for kí wọ́n ti ń forúkọ bọ̀bọ̀ tó wà níbàdàn yìí kó pè ẹ́ sí program ẹ̀ so that you be able to enlighten more people. Anytime you go to Nigeria, even you, I think you can do it all online too.
Ok, ta lẹ́nu yẹn?
Òyìnbó.
Ok.
Òyìnbó program. Yes. I want you to explore, to talk to that guy. He's a very intelligent guy too that promotes
Àìṣeṣe wa Our culture and tradition, bẹ́ẹ̀ ni.
our culture. So èṣù kì í ṣe Sátánì, kò ń ṣe evil, but àwọn èèyàn ti sọ dà nǹkan mi. So, and I wrote an article yesterday when I heard you talking about Èṣù is not Satan. And I will send you that article. I will send it to the Guardian too, so that it can be published widely.
And I reference you there too. You understand what I'm saying?
Okay.
So I'm so happy. I'm so happy that you are waking a lot of people up. Gbogbo wa ti sùn, a ti sùn, a ti kọrí sí nǹkan náà.
Ẹ ṣé, sir.
But now we are gbogbo wa ti tají sí àwọn wò pé wá. Ẹ ó dàbí pé Ọlọ́run ló rán bọ̀bọ́ ìwá lóòótọ́ o. Because ẹni tó bá ní èrò àròjinlẹ̀ dáadáa tó nírònú, á mọ̀ pé you don't hate anybody.
At all.
You are motivated by humanity, and then I like that.
Ẹ ṣé, sir.
For humanity, religion Nigeria ti sọ humanity down.
Wọ́n ti sọnù.
Wọn ò fẹ́ ta tí Muslim bá máa sọ̀rọ̀ báyìí, tó bá máa sọ̀rọ̀ nípa Christian, pẹ̀lú hate ló ti máa sọ̀rọ̀. Ó dẹ̀ lè máa fẹ́ yín sí ẹ̀ o pé bọ̀dá yàyà kìnnìkan kìnnìkan tó jẹ́ Christian, irọ́ ní gbogbo ẹ̀. Tó bá dẹ̀ máa tí bọ̀dá yàyà náà bá máa sọ̀rọ̀ nípa àǹtí Rachel, irọ́ ní gbogbo ẹ̀. Tó bá ti gbé ìrànwọ́ báyìí, ó ti tán. But in those days, tó yẹ pé nígbà tá à ń grow up, ah, ṣèbí ẹ sọ tán sí pé tábà wà ní class tí a bá fẹ́ jà wá, the moment tó bá ti lè dárúkọ family tó ń bú family ẹ̀ báyìí, ah, nǹkan kí bẹ́ẹ̀ ni after orí field láti máa pàdé nígbà tá a bá close. A máa ìlà yẹn máa fà báyìí ni ìjà yẹn máa ó máa You understand?
Ó máa le.
Ọjọ́ kejì o ò bẹ́ẹ̀ láti bú bàbá mi àbí bú ìyá mi. You understand?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
So I'm so so happy that God is using you. Èdùmàrè ó ń lò ẹ́ láti change wa.
Ẹ ṣé, sir.
I guarantee you, 5 years, 10 years from now, you will see the revolution tí Ọlọ́run máa ṣe in the minds and conscience of every single individual ní Yorùbá land.
Ẹ ṣé, sir.
I'm telling you, not to talk of the whole àwọn Igbo tẹ̀ ti ń jára wọn kúrò ní wọ́n ti ń padà sí ẹ̀sìn wọn, everybody.
Ẹ ṣé, sir.
You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Hausa náà, the same thing. Hausa, they have their, but we tó yẹ pé àwọn tá a jẹ́ Yorùbá yìí, we have lost our conscience, we have lost our values, we have lost everything. Ordinary person ní sọ òyìnbó ní Amẹ́ríkà tí mo wà ń bí mi ò à ń sọ English, òyìnbó la máa ń sọ fáwọn ọmọ wa. You understand? Kò sí ọmọ wa tí ò gbọ́ Yorùbá àrílẹ̀ ìka bíbí gan. You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni sir.
So inú mi ń dùn gidigidi pẹ̀lú nǹkan tó ń ṣe, and má jẹ́ kí anybody threaten ẹ pé this and that o.
Yes, sir.
Èpè tó èpè ò sí nìkan, èpè ò kí ń mọ èèyàn tó bá tí èèyàn bá mọ́. I'm telling you.
Bẹ́ẹ̀ni sir.
Èpè ò kí ń jà lórí ẹni tó bá mọ̀, because Yorùbá náà ló sọ pé ìka tó bá ti nà ká kan báyìí, the remaining four ó máa bá ìwọ tó sọ̀rọ̀. Bàbá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ program ní Arúgbó òun lè sí program wà ẹ máa rí message tí mo send sí ọ̀dà kìíní ẹ pé bàbá yìí àgékù òjò ni o, ó ti di àgékù.
Bẹ́ẹ̀ni, mo rí.
Àgékù òjò, you understand?
Bẹ́ẹ̀ni sir.
And gbogbo wọn bẹ́ẹ̀ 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 rẹ̀ títí dórí ọ̀gá wọn pátápátá gbogbo wọn ẹ̀rù ń bà wọ́n sìn. Ẹ wọ multi spacious theatre ní tí ọ̀gbẹ́ni Oyèdépò tó ń kọ́ tó ń rówó kọ mọ́ ni àwọn èèyàn ti ń wake up now.
Wọ́n ti ń wake up. Wọn ò dẹ̀ fẹ́ yọ lára owó tán ti kó pamọ́. Wọn ò fẹ́ yọ ń bẹ̀.
Ìjọba ń sọ̀rọ̀ lánàá pé Elon Musk ló donate. Ṣé Elon Musk mọ ó mọ̀ pé pásítọ̀ yẹn exist ní Nàìjíríà? Ṣé Elon Musk ṣe Christian ní?
Ó sú mi o.
Ṣé Elon Musk is a atheist now, so kò believe ní gbogbo òṣìṣẹ́ ṣe káàkiri yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
So Ẹ ṣé jàre, bàbá mi.
Ẹ ṣé, sir. Thank you so much, sir.
I commend you for everything you are doing, and I know definitely you are going to succeed because everybody is waking up.
Thank you, sir. Ẹ ṣé, sir. Bẹ́ẹ̀ni.
Gbọ́.
Ẹ ṣé. Thank you so much, sir, for the.
Àwọn ajá.
Wọ́n ń gbọ́, everybody ń gbọ́.
You are in Arizona. I'm really annoyed with you because you are in Arizona and we have never met.
Ẹ má bínú, mo ṣe settle down ni. Ẹ jẹ́ kí n settle down fún iṣẹ́.
Everybody yóò mọ Balógun ní Arizona, so and you are here and I don't even know you.
Ẹ má worry, èmi ni máa sọ fún yín tí n bá ti ready.
We need to see as soon as possible, please.
Kò sí problem, mo ń settle down fún ti iṣẹ́ lọ́wọ́ ní oríṣiríṣi training.
Okay.
Yes, sir.
No problem. And if you need any assistance in acclimatizing to Arizona weather and everything, let me know so that we'll be able to guide you and all that.
All right, sir. All right, sir. Thank you so much, sir. Really appreciate, sir.
All right.
Yes, sir.
Day.
And you, sir.
Yeah. Bye.
Hey, hey. Family values. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ gbé Lady B. No, Sister Adéọlá Ògúndípẹ̀ ṣe wà ń bẹ̀. Adéọlá Ògúndípẹ̀.
Adéọlá Ògúndípẹ̀, ṣe wà ń bẹ̀? Ok, ẹ jọ, ẹni tí Sister Adéọlá ṣe wà ń bẹ̀, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ máa send request tá a máa gbé sókè tí ẹ ní sí nídìí fún ẹ, má wulẹ̀ send request. Lady B, ṣe wà ń bẹ̀?
General.
Ok, Godfather, Godfather.
Ẹ kálẹ́ gbogbo ní o.
Ẹ kálẹ́, bàbá mi.
Ah, ó ní agbára àkíyèsí Elédùmarè kó ṣàánú fún wa.
Àmín o.
Ẹ bá rántí lórí program yìí ní couple of months ago. Mo sọ practically everybody in Nigeria, they are wicked human beings and that Nigeria will never get better. Mo sọ. Ẹ bá rí lórí àwọn inner caucus lẹ́yìn, mo ní pé gbogbo nǹkan tí mò ń rí on deliver àwọn iṣẹ́ Olúwa ẹ̀ ọ̀ ká dúpẹ́ pé lẹ́dùnmá. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà nílé, ẹgbọ́n kan tí ìyá yẹn sọ lálẹ́ yìí, exactly nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá yẹn ló ṣẹlẹ̀ sí family tèmi. Mo kékeré níbí ìyá alẹ́ yìí. Ṣé wá lẹ́yìn bàbá wa nílé Elédùmarè, ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ́ ti ká ẹ jọ, mo fi Elédùmarè, mo fi nature, mo fi Alpha and Omega, the beginning and the end, mo fi bẹ̀yìn ní alẹ́ yìí. Ṣẹ̀rí lẹ́yìn èyí àti orí kankan láì tó olù general we are seeing nothing. Ṣẹ̀rí ìwòyí next year wọ́n ní church máa dà, you guys will be shocked. Kí lè má dà wòrò.
Wọn ò ní lè wò tán.
Ṣe wá rí gbogbo àwọn fàájà family mi, àwọn ẹlẹbí tèmi o. Tí ẹyọ kan, ẹyọ kan, just one person, tó bá jẹ́ pé ó jẹ́ ìpè Olúwa ní èmi, kó jẹ́ pé Olúwa ló mú lọ. I swear on my blood, I swear on what I carry, mo swear lórí ìpè tí ẹ̀yin pariwo nípa Ọlọ́run pè yìí ẹ́, mo swear lórí ẹ̀, in every one fàájà family ẹni tí bá ṣẹlẹ̀ sí ní moment yìí, 1 million people will go for it. Lọ́kọ̀ ìdí ìsílẹ̀ ṣèbí ẹni pé ẹni Ọlọ́run, Ọlọ́run ti yín pẹ̀lú Ọlọ́run tiwa, ta ló ń wù yín sí i? Jésù Báíbù yín ọ̀làjú afọ́jú kan, afọ́jú mélòó làwà yìí ti la ojú ẹ̀? We are the new generation, New Testament. You people think we are joking. We are not joking. Anybody tó wà lórí platform bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ fàájà T-shirt for free, ẹ kàn sí Mo Samuel or general. Ọ̀fẹ́ la tún pín sí. Mo ti lọ síbi iṣẹ́ láti jẹ́ta, mo ẹ̀ṣẹ̀ wọlé dé ni. Ìjọ tí n bá gbowó ìjọ ẹ̀ lówó mi kọ tó lórí tó kúlẹ̀ ìdúkú. Àbọ̀ ń bá mi sọ. Ẹ̀jẹ̀ ń ṣe pé àgbègbè náà ṣe bí. I earn over 8 million every month. Kí ni mo fẹ́ jẹ? Kí ni mo fẹ́ mu? Àwọn èèyàn wà Nàìjíríà tó ń sọ́fà. Ẹ̀yin olórí kúkú bá sọ̀kọ̀ ẹ̀ wá bọ́ síbí. Ẹ̀ wá máa sọ̀rọ̀. Ṣẹ̀rí jíjà. I'm going to pronounce judgment on you. Ká lè wà mọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn oṣù di wòlíì báyìí àṣìṣe ìlàjà nínú Báìbù ni káwá wo tẹni tó máa tẹ. General, láti ìgbà tí mo ti mọ̀ yín, tí mo ti ń bá yín sọ̀rọ̀, is there anything I said to you tí kò wá sí mi ṣe?
Bẹ́ẹ̀ ni. Wọn ò tí mọ̀ lọ́rùn.
Àní àwọn tẹ̀ ń wo ya kì í ṣèyàn lásán, we are living angels, màláìkà ni wá. We are not normal human being. Kò sẹ́ni, kò sí ẹni tó bá jẹ́yàn lọ́hùn tó wà lórílẹ̀ ayé lẹ́yìn tó lè normal. Because the corruption, the slavery all over the world is just fucking too much. But at the end of the day, we shall see.
Ó ti pọ̀ jù.
This is judgment time. By látọ̀la lọ, ẹ máa rí sọ́lúwa, káwá wo Ọlọ́run ti yí pẹ̀lú Ọlọ́run fàájà, káwé ètò máa wí. Ẹ máa dé tó lọ general one number.
Yes sir, bàbá mi. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ round T-shirt yẹn tí wọ́n ṣe síta látọwọ́ RDF Partners, ẹ mọ̀ kàn sí Mo Samuel ní gbogbo ibi tẹ́ ẹ bá wà ní Nàìjíríà. Ẹ mọ̀ bá wọn chat, wọ́n mọ̀ respond sí yín. Ẹ̀yin tẹ́ ẹ send message tẹ́ ẹ tún ní pé wọn ò tí respond sí yín, wọ́n busy ni.
Ẹ mọ̀ pé iṣẹ́ yóò easy. Mo Samuel máa kàn sí yín, ẹ má bínú. Ah, Lady B, ṣe wà ń bẹ̀?
Mo wá ń bí Uncle Daniel, ẹ kalẹ́.
Yes.
Ẹ kú ètò. Ẹ kalẹ́ gbogbo ilé o. Mo ti máa ń tẹ̀lé yín for quite a while, but today mo ní time láti join yín lórí WhatsApp.
Ẹ ṣé.
And so mo ń gbọ́ video, I mean audio tó play earlier, but mi ò gbọ́ láti beginning àti bẹ̀rẹ̀ kan mo ti join. But mo ṣáà mọ̀ pé one of the àwọn nǹkan tẹ máa ń sọ nípa ẹ̀ náà ni. Also, kí n tó go into what I want to say, mo ti máa ń gbọ́ táwọn èèyàn ti máa ń call into your show, then Madam Aduni's show too. And then when people call in, out of the frustration they have, they are experiencing or they have experienced through bí àwọn èèyàn, àwọn fake merchant, àwọn fake businessmen on the pulpit, wọ́n ṣe gba ayé àwọn èèyàn rú.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.